Adéoyè Àbẹ̀fẹ́ Awíkóńkó, gbákúngbákọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́, èdè bàbá èdè. Ètò tuntun tó gbé jáde nílé yìí o, Onídèmọdè. Ẹ̀gbọ́n, ta ni ó dáhùn ìbéèrè Awíkóńkó lórí ètò Onídèmọdè kó gbowó ńlá, ₦500,000? Yorùbá Game Show ní nípele jìpele lédè Yorùbá pọ́nbélé, àṣà àti ṣe, òwe àtàṣàyàn ọ̀rọ̀. Ìbéèrè ó ti máa jáde lọ́lọ́kan òjọ̀kan. Gbogbo ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé, ó yá, kájọ máa kẹ́kọ̀ọ́, kájọ máa kọ́ gbọ́ngbọ́n lórí ètò tí Awíkóńkó gbé kalẹ̀ lórí YouTube, Onídèmọdè. Authentic Yorùbá TV lẹ́ ó ti máa rí wò. Awíkóńkó lónídèmọdè, ta ló ní túmọ̀ tó tí ó dáhùn ìbéèrè gbowó ńlá? Ìpàdé lórí ètò Onídèmọdè, kájọ máa fojú lóúnjẹ ayọ̀ jẹ lórí YouTube channel Authentic Yorùbá TV látìgbàdégbà.
Ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé níbikíbi tẹ́ ẹ ti láǹfààní láti máa gbọ́ mi. Ayélujára bí owó ọ̀rọ̀ yín náà ni Àkàndá ọ̀rọ̀ Awíkonko ló kọ mi, Àjàwọ̀ ọ̀rọ̀ Awíkonko, aṣọ òlójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ bá bọ́gun bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó sì mọ́ padà wá lórí ọ̀rọ̀ tó ní sàríà. Ẹ dákun, gbogbo ọmọ Yorùbá, kí n mo ṣe kílẹ̀sẹ̀ mi? Kí ló dé tó jẹ́ wípé èmi ni gbogbo yín complain nípa ẹ̀ lórí ọ̀rọ̀ sàríà ò sí sàríà nílùú Ọ̀yọ́? Well, tá a bá sọ̀rọ̀ ńgbà mí, àwọn èèyàn máa sọ pé à balance story yẹn, Awíkonko yẹ kẹ́ balance ẹ ní, at least ẹ ti fi sápá bí kan ju, ẹ ti ṣe nǹkan kan jù mọ́ balance ìtànà. Àwọn èèyàn wá ń pè mí lọ́tún lọ́sì, message ọ̀jẹ́ ń sinmi. Wọ́n ní mo wà bias, pé èmi gángan mọ̀ wípé ilẹ̀ Yorùbá ò ní èdè sàríà. Mo wá sáré rántí orin Abbas Àkàndé Ògbésèré tó ní ṣèbẹ́ mọ̀gbà tí mò ń kọrin tó ní sùúrù, ẹ̀dẹ̀ mọ̀gbà tí mò ń kọrin ti iṣẹ́ lóògùn iṣẹ́, ṣèbẹ́ mọ̀gbà tí mò ń kọrin tó níwàlẹ́wà o, èèyàn mélòó ló gbórúkọ mi nígbà náà o, ẹ ò gbà tí mo wáyé òní síta láṣàkáṣà o, èrò láti mo ṣe dé Sómólú Bàrígà o, kẹtù ọjọ́ ta mo ṣe báwọn náà ò gbẹ̀yìn, ọ̀pọ̀ ló wá ní tó lé nítorí mi l'Amẹ́ríkà o, ọ̀pọ̀ ló wá nílé nítorí mi láti London, gbogbo ọmọ Naija pátápátá tèmi ni wọ́n ṣe, wọ́n ṣe Àkàndé ló ń pèdè, ẹ̀wà wòran, bàbá mà ló ń pèdè, ẹ̀wà wòran. Mo ti gbóhùn sókè kokoríko aláṣàkáṣà wọ́n sórílẹ̀-èdè wa, ó kò sọ lè jápọ̀ òun lálá skipo fẹ́nikẹ́ni tó bá mọ̀ ẹ́ jó àlùjọ ń bẹ. Ṣùgbọ́n gba tèmi wá kọ irú ẹ̀, kàkà kẹ́ ẹ jó, kàkà kẹ́ ẹ gbọ́, ẹ bẹ̀rẹ̀ sí ní attack mi ni. Ẹ́ẹ́dí attack náà ń pè lóòótọ́. Gbogbo yín challenge mi ni. You know me as Mr. Say It As It Is. Ọ̀rọ̀ ẹ̀sìn lórílẹ̀‐èdè Nàìjíríà, ó wà very very sensitive. Ọ̀rọ̀ tí ń sọ̀rọ̀ ẹ̀sìn ní Nàìjíríà, ó wà sensitive bákan náà. Ìdí ni pé majority wa kì í rí nǹkan bákan náà. Lánàá lóòótọ́, mo ní Sharia court nílùú Ọ̀yọ́ tàbí lẹ́niwẹ̀ẹ́ nílẹ̀ Yorùbá kò fíbi kankan affect ìran Yorùbá. Irọ́ ni mo pa. Ìdí tó jẹ́ kí n padà wá láti wá sílé ni pé mo rí pé àwọn èèyàn kọ̀ọ̀kan wọ́n ready láti gbóòótọ́ ọ̀rọ̀. Mo wẹ́ síbẹ̀ ni wọ́n gbé ọ̀kẹ́hẹ́kẹ́hẹ́ òde ní òtí kẹ̀hẹ́ wálé, wọ́n lè yẹn wọ nǹkan síbẹ̀. Bẹ́ẹ̀ bá lọ́mọ kan tí ọ̀dà, ṣùgbọ́n táyé ò fẹ́ sọ fún pọ́nmọ yí ọ̀dà, wọ́n mọ̀ báyìí kẹ́ bẹ̀, wọ́n láwọn kẹ́ bẹ̀ ni, wọ́n kẹ́ bẹ̀ ni. So bó bá ṣe dáadáa fún ẹ, wọ́n gbà á. Bó bá ṣe dàkejì fún ẹ, wọ́n gbà á, wọ́n ní complain. Ó dìgbà táyé ọmọ yẹn wá bá bàjẹ́ kan tó sọ fún pé ṣe báwọn sọ bẹ́ẹ̀ fún ẹ. Èmi rò wípé díẹ̀ tàlàbánú apẹ́ ẹ̀dùn òkú tí kì í ṣe tẹ́ ní ọjọ́ tọ̀fọ̀. Mo bá gbé sàríà kóòtù kalẹ̀ sọ́yọ́, tó bá ti gbé délùú wa, kò sí wàhálà. Ṣé bí Ọ̀yọ́ Aláàfin ńlá ti gbọ́ wípé nínú àwọn vigilante ibẹ̀, Fúlàní ń bẹ láàrin wọn. Ìlú tá a ti ń fọmọ àparò sábẹ́, tá a ti ń gbé kà. Èmi àtẹ̀yìn mọ̀ wípé ó dọ̀yẹ́ empire, ogun Fúlàní ló tù, because Ọ̀yọ́ Aláàfin ni wọ́n ti penetrate wọlé Yorùbá. Don't you know about that? Gbogbo wa la mọ̀. Tí wàhálà àti rògbòdìyàn ẹ̀sìn Islam bá fẹ́ wọlé sílẹ̀ Yorùbá, bí ó bá gbà lọrin, yọ gbọ̀ yọ wọlé. Gbogbo alamẹ́lẹ́yìn o. So ìwọ́n expect Àkàndọ̀rọ̀ Awíkonko láti sọ wípé ẹ kí wọ́n má ṣe sàríà court àbí kí wọ́n má ṣe no, kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n náà tí kálukú yìí ti ń jáde lọ́tún lọ́sì, Awíkonko kò work, kò lè work, à nídìí ilẹ̀ Yorùbá, à nídìí sàríà law nílẹ̀ Yorùbá, à nídìí sàríà court nílẹ̀ Yorùbá.
Ìran Yorùbá ti ní Sharia court tiwa tẹ́lẹ̀tẹ́lẹ̀. That is our culture. Ìgbésí ayé wa létò láti lẹ̀. Ẹ̀sìn, àwọn ẹ̀sìn tó múdé iná lẹ fi fọ́ gbogbo ẹ̀ lójú. Kò sínú ilé tí ò ti sí baálé, kò ságbo ilé tí ò ti sí mọ́gàjí, kò sínú abúlé tí ò ti sí baálẹ̀, kò sínú ìlú tá àti lọ́ba, kò ságbo ilé kọ̀ọ̀kan tí ò ti síjòyè tó jáde láti bẹ̀. So àti létò tiwa already. Sharia court tiwa òjò bá ń lọ. Gbọ́rọ̀ bá ṣẹlẹ̀ nínú ilé, wọn ó pè baálé, baálé ó pa àwọn tọ́rọ̀ ṣẹlẹ̀ sí. Tọkọ-tìyàwó ni o, ọ̀rẹ́ méjì ní ń jà o, wọ́n ń jà lórí ọ̀rọ̀ lẹ̀ ni o, wọ́n á pè wọ́n jókòó, wọ́n yanjú ẹ̀ nítùbínùbí láàrin wọn. Bí wọn ò bá dẹ̀ fẹ́ gbà, ìran Yorùbá ní tá a fi búra. Wọ́n gbógun jáde nísìnyí. Tí wọ́n bá yàwó ẹ̀ lòpọ̀ àbọ̀ ọ̀bá lòpọ̀ ẹ̀ ń bá lòpọ̀, ọ̀dà wa dàbọ̀ kọjá. Ǹgbẹ́ ni ó ti wọ́n gbẹ́ ẹ̀, kì í ṣe pé mọ̀ mọ̀ náà òun ló gbé súnmọ́ mi, ẹ̀ bá lòpọ̀, ọ̀rọ̀ ti rà á bẹ̀ nu. So ìran Yorùbá ti níbi tá a ti parí ìjà àlàálẹ̀. Àwọn bàbá wa kì í sábà jà sílẹ̀ láyé àtijọ́. Oko kì í dìjà. Oko tó mú gbà kankan náà, ó ní tí wọ́n fi pààlà rẹ̀. Ó gbé kí wọ́n fi pààlà oko? Wọ́n á máa fi òdòdó, wọ́n gbé òdòdó sáàlà lọ, wọ́n á máa gbé igi làpálàpá sáàlà lọ. Oríṣiríṣi igi tó tètè ṣe dámọ̀ ni wọ́n fi pààlà láàrin ara wọn. Ó lè mọ́ tọ́ kọ́yà kọ́lọ́ lọ́kọlọ́kọ́, ṣùgbọ́n mọ̀ rí òdòdó tó fi pààlà yẹn. Bẹ́ẹ̀ bá mísì kan bí ẹ bá kejì wájú, kò ní síjà láàrin wọn. Wọn ò kì í tọ́ oko ara wọn mọ́ra wọn. Àwọn bàbá wa láyé ìgbà yẹn, bí obì bá nawọ́ sínú oko ẹlòmíì, tóbì yẹn wọ̀ sínú oko wa, á dẹ̀ mú á bá wọn fi sí ẹ̀gbẹ́ àlà wọn, àkímọ̀ kára wa. So ìran Yorùbá ti ní Sharia court tiwa, àrájúká ló kù. Gbogbo àwọn tí wọ́n sọ̀rọ̀ nípa Sharia court yìí, àwọn fẹ́ launch Sharia court lọ́yọ̀ọ́, ẹ lọ wò gbèsè ayé wọn. Ṣé gbèsè ayé wọn develop? Kò develop. So now, kí ló fi Sharia court? Mo sì láwẹ́láwẹ́ bọ́n ṣe kó bọ́n ṣe fi sọwọ́ sí mi ń bì í, because ńgbà tí mo sọ tẹ́lẹ̀ wípé àwọn ẹjọ́ tó fẹ́ mọ gbọ́n bẹ̀ lẹ́jọ́ ọlọ́kọ-láya àti lẹ́jọ́ ọ̀rọ̀ ìjálẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kò rí bẹ́ẹ̀ o. Ẹ̀tàn náà, mo ti nígbàgbọ́ pé fẹ́rẹ̀ ẹ̀tàn, ẹ fẹ́ òótọ́ ọ̀rọ̀ náà o. N tí ọ̀rọ̀ ẹ̀sìn máa ń mú dání àtàwọn tó fẹ́ mú ẹ̀sìn wá, ibi èékánná ni wọ́n ti bẹ̀rẹ̀ kó tó bá dórí ìka, kó tó béèrè ọrùn ọwọ́ yín, kó tó béèrè odidi apá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn obìnrin tí ń lọ ilé ọkọ ṣe máa ń kó odidi complete ìbàjẹ́, ìwà ìbàjẹ́ lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lẹ̀sìn náà máa penetrate. Ọ̀rọ̀ rere, ọ̀rọ̀ àpáàdé wọ́n fi tàn wá tán fi gbẹ́sẹ̀ wọlé. Nígbà wọn gbé wọlé tán náà tó sọ̀rọ̀ dá mẹ́wàá pé níta bá ti ní o, àmọ́ fún àwọn ìdá mẹ́wàá ń bẹ̀ o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní ká lè mọ̀ ọkọ mọ̀ ọ́kà làwọn ṣe gbẹ́sìn wá. Ó dẹ̀ rí bẹ́ẹ̀ lóòótọ́. So response àwọn èèyàn ó pọ̀ lóríṣiríṣi ọ̀nà. Kì í ṣe wípé n mọ nǹkan tí wọ́n ń sọ, mo mọ tí wọ́n ń sọ. Ẹ̀yin èèyàn náà ni àbìdí yàn tá a sọ̀rọ̀ tẹ́ sọ pé amóríwá, but ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lánàá jẹ́ kí n mọ̀ wípé, because èmi gan fi ṣe test water ní bí ìgbà téèyàn bí odò wò, mo fẹ́ gbọ́ response àwọn èèyàn ló jẹ́ kí n kọ́kọ́ wọlé báwọn. Mo fẹ́ wo reaction àwọn èèyàn. But àwọn tó jẹ́ fanatics ọ̀ láǹfààní àti bá mi sọ̀rọ̀. Ẹnìkan bá mi sọ̀rọ̀ àgọ̀, wulẹ̀ sọ̀rọ̀ sí, mo delete ẹ̀ kúrò ní YouTube channel mi, n fẹ́ rí mọ́ láíláí. Yálà bí obìnrin kan náà sọ̀rọ̀ àgọ̀, mo fún lésì tó jẹ mọ́. Now, gbọ́ nǹkan tí ẹni sọ ní: "Awikonko, I have been following you for a very long time. Please be more careful about the statements you make, because I am one of the people that listen to you and take you serious. There is no value in Sharia law in Yoruba land. Look at what they did to Deborah She was a Christian. It should never ever be mentioned in any of the Yoruba speaking states. It has no value. It has no value. It's Oluwo and Mufti agenda. Okay, èmi ò rò pé Olúwo ni ọfà tọ̀yọ́. Báwọn Ọ̀yọ́ náà ṣe ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ mu. So kì í ṣe pé bóyá Olúwo ló fa ti ìlú Ọ̀yọ́. No, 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 I can take that now. Ìmọ̀ ibi tí wọ́n gbà wọ YouTube mi, but ẹ jẹ́ kí n tó kọ́kọ́ wo eléyìí. Ẹni ní the Deborah case, a concerning incident in Sokoto State. Wọ́n send ẹ̀sìn mìíràn ni o. A disturbing incident occurred in Sokoto State where a young woman named Deborah was tragically lynched by her peers. Her mother, a Christian, reported the incident to the authorities and was subsequently arrested and jailed by the Sharia court. Can you imagine? Regrettably, the Christian Association of Nigeria, CAN, did not intervene on her behalf. It was only through the efforts of international Christian organization that her release was eventually secured. The incident highlights concerns about religious tolerance and coexistence in Nigeria. The Southwest region has historically been a model for peaceful coexistence among different religious groups. However, this incident suggests that external factors may be undermining this harmony. In my opinion, this incident may be linked to a broader political agenda aimed at destabilizing the region. It is essential to investigate this incident thoroughly and address the underlying issues to prevent similar occurrences in the future. Ntẹ́lómi sọ nìyẹn, ntẹ́lómi send sí mi nìyẹn. Eléyìí ní Sharia court is wrapped in gold. We Yoruba don't want it. The Sharia police, who is going to pay that salary? Are you telling me my taxes will be used to pay Sharia police and judges? Should the Christians and traditionalists establish their own courts? Please answer these questions. I will answer you accordingly. Now, eléyìí ní Awikonko, I disagree with you totally. It is your opinion and my option. And my opinion is Sharia court shouldn't be allowed in Yoruba land because Yoruba practice multi-religion. Yeah, now, lára àwọn comment tí wọ́n send sí mi òun lélẹ́yìn o. Mò ń bọ̀ o, mò ń bọ̀ wá, wọn ò tí ì dé o. Now, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú o, ẹ má bínú o. Ẹ̀hẹ́n. So now, mo ń bọ̀. Ọ̀rọ̀ Sharia, ọ̀nà Sharia, mo ti béèrè fantastic question, but unfortunately àwọn èèyàn láǹfààní àti láti bá mi share program yẹn dáadáa. Eléyìí ní we are not Arab now, please, no Sharia court in Yoruba land. Eléyìí ní knowledge is the key. Awikonko, you balance the topic. Governor Seyi Makinde is saying he's playing politics. He knew better. He knew Nigeria constitutions allow Sharia court and saying he will uphold the law. We have families in the northern part of the country. Who and who court affected in the north? Okay, eléyìí ní, okay, eléyìí ní gbogbo Muslim tó bá ti yí padà sí ẹ̀sìn mìíràn ni wọ́n máa fi òfin gbé pé kí wọ́n lọ pa. Eléyìí ní orí bàbá òun ti burú o. Eléyìí ní please, brother mi Awikonko, it is better we should not allow Sharia law at all, because if they implement it later, it will bring more things later that we can't handle. Sharia law is not meant for we Yoruba because Yoruba is 50 by religion and Fulanis will use that opportunity to come into us, and this is another opportunity for Fulani to come and claim our land as the way they did to Kwara State. We don't need it at all.
So àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. I disagree with you, bro. You need to know the long time consequences. We have culture, and anything that has to do with religion, we always antagonize the culture. Eléyìí, no place for someone sitting on a fence, on a fence. 32 minutes, no point to grab even Muslim scholars against Sharia, and you just simplify it like that, knowing well that you give them a mile, they go extra. No place for Sharia courts in Yoruba land. Ẹni get mi dáadáa. Èwo ni àwọn kan nínú àwọn ọmọ, ok, mi gbọ́ Yorùbá yẹn dáadáa. Thank of advancement. We are 50 years behind progress. Nigeria is known for ISWAP, ISIS terrorists, Fulani terrorists, banditry, unknown gunmen. You know little about Sharia. It is an instrument of division and oppression, dual legal system in a country. Nigeria is known for hijab, hunger, poverty, insecurity and its Sharia. Will Sharia bring progress, advancement, technology, hunger, insecurity? Some of what you said are not true and realistic. Ah, ẹni yìí náà get mi dáadáa. That means you all know me as Mr. Say It As It Is. Kí ló wá fa antagonism tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn attack mi yàrá whenever I say the truth? So this make me realize that some people are underground listening, watching me carefully, and they love me, but they don't comment. So àì comment tí wọ́n ló máa ń jẹ́ comment àwọn onírègbè kó dàbí ẹni pé ó fẹ́ ní value àbó fẹ́ wà important. So on this note, máa play àwọn ọ̀rọ̀ kan náà, máa play àwọn ọ̀rọ̀ kan. I will have to play some voices, okay? You get me? Because àwọn ọ̀rọ̀ yẹn ní kìmí, wọ́n dẹ̀ ní value gan, wọ́n dẹ̀ wúlò gan. So màá play one after the other, méjì péré náà ni. Then màá wá padà wá sórí àwọn òfin Ṣàríà, àwọn ìdí pàtàkì tá a fi ní ìdí ẹ̀ rárá rárá nílẹ̀ Yorùbá wa, nílẹ̀ Yorùbá wa. Now, ah, ń bọ̀ now.
Ah, my brother, Merry Christmas, oh, and a happy Boxing Day. Program tẹ́ ṣe lórí Sharia law ni mo ti ń gbọ́. Ẹlẹ́ẹ̀kejì tí mo ti máa gbọ́ lélẹ̀ mo sì ń gbọ́ lọ. Ṣé rí, my brother, mo àti ó ti pẹ́ tá a ti wà, ó ti pẹ́ ilẹ̀ ti ta sí tá a ti jọjọ ńlá ṣe pọ̀, ṣùgbọ́n mo believe pé ibi tílẹ̀ Yorùbá dé dúró lónìí, fún gbàgbọ́ mi tí mo ṣe rí ni o, Mùsùlùmí Ọ̀yọ́ ló dalẹ̀ Yorùbá rú. Mùsùlùmí Ọ̀yọ́, because ìtàn jẹ́ kó yé wa pé wọ́n ti mú Mùsùlùmí yẹn wá sífẹ̀ tí àwọn Ifẹ̀ ò gbà lọ́wọ́ wọn, tí wọ́n gbà lọ́wọ́ ẹni tó mú wá, ó dẹ̀ kú síbẹ̀. After years, years, years back, wọ́n ṣe wàá mú wá sọ̀yọ́, tọ̀yọ́ tẹ́wọ́ gbà, Ọ̀yọ́ tẹ́wọ́ gbà tán, wọ́n sọ di war, wọ́n fi ń raid àwọn ọmọ káàrọ̀ òjìrè débi tó délé ní. Ṣé bó ṣe yẹ kọ́ Ọ̀yọ́ Aláàfin gan rí nìyẹn ni? Ẹ wo bí tí ẹ̀sìn yẹn bá wà délé Yorùbá. Tó bá rí ọmọ tó wá látọ̀yọ́ State tó kọlà sí lẹ́nu, ó ò nídìí pé kó béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ọmọ Yorùbá ni. Wàá ti mọ̀ pé ọmọ Yorùbá ni bó ṣe máa kí ẹ. Ó ò ní béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé Mùsùlùmí ni, ṣé Kìrìsìtẹ́nì ni, ṣé lẹ́sìn Ṣàngó ló ń ṣe àbẹ̀lẹ́sìn àbáláyé, bó ṣe máa kí ẹ. The same Ọ̀yọ́ iná àwọn náà ló bẹ̀rẹ̀ pé kó rí làlẹ́kẹ̀ wọn, kó bá wọn lọ́fíìsì, kó sọ Yorùbá sí wọn, kó fòyìnbó dá ẹ lóhùn, torí ti religion Mùsùlùmí tán gbé dání.
Ṣébi tí religion mùsùlùmí tó wá bá adélẹ̀ Yorùbá lẹ́ni tó dáa, orí tá a fi ṣèwé náà lélẹ́yìí, o ò lè rágbàlagbà kó máa lọ ọ̀ kó dé gáràjì níbi tó ti fẹ́ wọ mọ́tò láyé àtijọ́ ní Ìdó, ní Ìdìmọ́, ní Ọjọ́ta, kó rágbàlagbà tó fọ̀ parí, kó má dìde fún lórí ìjókòó, kó má lè ó mọ̀rí, kó má lè sáré gba báàgì lọ́wọ́ ẹ̀, kó béèrè lọ́wọ́ ẹ̀ pé òkè à níbo lẹ́ ń lọ bàbá? Èèyàn máa dúró wá mú àwọn àgbàlagbà kọjá ojú títì. À, kí lẹ fẹ́ lọ ṣe? Kí lẹ fẹ́ rà bàbá? Kí lẹ fẹ́ lọ rà mà? Àwọn mùsùlùmí yìí náà lọ bẹ̀rẹ̀ ẹ̀ náà wípé wọn ò gbọ́dọ̀ máa dọ̀bálẹ̀ kíyàn, wọn ò gbọ́dọ̀ máa kúnlẹ̀ kíyàn, obìnrin ò gbọ́dọ̀ máa kúnlẹ̀, obìnrin ọkùnrin ò gbọ́dọ̀ máa dọ̀bálẹ̀. You don't see it as a gimmick pé nǹkan kan ti ń ṣe wálẹ̀ Yorùbá. Nǹkan tó bá ti pàtẹ́ mọ́ mùsùlùmí òkè ọ̀yà àti ilẹ̀ Yorùbá, àwọn mùsùlùmí Yorùbá ò kì í dáhùn. Wọ́n máa fojú wo bẹ́ẹ̀ ni pé kò sí nǹkan kan ni. So ẹ̀sìn yẹn fún wa ní problem nílẹ̀ Yorùbá. Let us forget about our religion or individual issue. Ẹ̀sìn yẹn fún wa ní wàhálà nílẹ̀ Yorùbá. Kí ló dé tó pé nǹkan tó kẹ́ Ọ̀yà bá ti ṣe ló máa fẹ́ padà mú wá fún wa, tó jẹ́ pé Ọ̀yọ́ yẹn náà ló ṣáà máa bá wọlé náà? Why? Orí la fi ṣèwé. Tí nǹkan bá ṣẹlẹ̀, kò síbi tó tí mùsùlùmí ilẹ̀ Yorùbá ti ń lé òkúta mọ́yàn. Àwọn Ìlọrin àtọ̀yọ́ yìí náà lọ kó wa náà tó di pé kọ́ máa sọ pé láàyè kọ́ dẹ̀ máa sòkúta lóyún, kọ́ sòkúta lóyún pa. Ibi tó bá ti bẹ̀rẹ̀ religion wọn, tó bá ti di pé nǹkan tó máa kọ́kọ́ mú wá nìyẹn. Gbogbo àwọn ìlú tó wà lókè ọ̀yà tó ń practice sharia lọ́tọ̀ ní kóòtù yẹn, èwo ló lọ́la àfíà bíi ti Yorùbá ń bẹ̀?
Èwo ló ní lọ síwájú nù wọn?
Àwíkòkò ẹ wá sọ pé ẹ̀sìn wọn nìkan ló fẹ́ máa practice ẹ̀sìn wọn wo níbo? Ẹ̀yin ò fáwọn wò pé ẹni tó bá jẹ́ Yorùbá tó ń dorúkọ mùsùlùmí, tó bá change pé òun ò dorúkọ mùsùlùmí mọ́, ṣé kìí ṣe wàhálà ló máa jẹ́ sí? Ẹ wo nǹkan táwọn pípẹ́ yẹn látijọ́ tí ẹ̀sìn yẹn ti wà lẹ̀ Yorùbá, àlàáfíà wo ló fún wa? School, iléèwé tó kọ́, àwọn Kìrìsìtẹ́nì ló kọ́.
Kí ni Islam ti mú wá?
Àwọn Kìrìsìtẹ́nì ló ṣe. Baba Samuel Ládòkè Akíntọ́lá àtàwọlọ́wọ̀, they are all Christian. Kọ́ńtà tó pé wọ́n jẹ́ lẹ́sìn àbáláyé, but Christian náà mọ̀ wọ́n mọ́. Kí ni mùsùlùmí ṣe? Kí náà ṣe? What have they done? Kí ni a gain níbẹ̀? Tó bá dé Aláùsá lẹ́kọ̀ọ́ sí níjọ́ Friday, ò ní lè kọjá mọ́ṣáláṣí alájà ní Pẹ̀rọ̀tùbù garage, ò lè gbàbẹ̀ kọjá níjọ́ Friday, wọ́n máa ti occupy road ni. Látijọ́ tí láti 1999 tó ti mú sẹ̀rí àyẹ̀wá, wọ́n ti ń practice ẹ̀ lókè ọ̀yà o, wọ́n ti ń ṣe díẹ̀díẹ̀ o. 1999 náà ní Zamfara State ló tọ́nà sí lójú, ló di pé kó di wàhálà ní Ọbásanjọ́ tẹ́wọ́ gbà lọ́wọ́ wọn. Tó bá gbé Ọbásanjọ́ tẹ́wọ́ gbà lọ́wọ́ wọn gbà yẹn ni gbogbo ilé ìta tó ṣẹlẹ̀ ni wọn ní má ṣẹlẹ̀. So my dear brother, ẹ ní ìdí pé you have that knowledge, ẹ dẹ̀ wá ń gbòòrò. I so much respect you. We don't need to be preaching pé o àkíní o, ẹ ó dáa bẹ́ẹ̀, kò dáa ni, kò dáa. Kò sí nǹkan tó bá ti mú wá látòkè ọ̀yà tó máa jàǹfààní fún wa.
Sọpọlọ wa bára mu ni.
Ṣé mọ̀kẹ́ nínú Ìbàdàn, àwọn mùsùlùmí Ìbàdàn, nígbà tó ní pé nǹkan tí Muslim Muslim ticket pé kò pé fọ̀ wọn, ṣé mọ̀ nǹkan táwọn mùsùlùmí, àwọn ṣéwù kan tó wà ń bàdàn tó sọ ni wọ́n làwọn ti rí ìjọba Tinubu kò lè pé wọn, kò lè ṣe tó dáa. Ọ̀pọ̀ nǹkan jẹ́ Muslim Muslim ticket ni o, torí ibi tó lérò lọ́kàn kan nọ́mbà wọ́n á máa dúró dìgbà tí gọ́ọ̀mẹ̀ntì rẹ kó máa jẹ́ mùsùlùmí tó máa jẹ́ títí wọn. Tó bá jẹ́ pé Christian Christian ticket ní ilẹ̀ Nàìjíríà ò ní rọ́gbọ́ kíde ní ìsìn, torí pé ó jẹ́ Muslim Muslim ticket ni. Ẹ mo yẹ yí àti Boko Haram fi jà lókè ọ̀yà ni. Ẹ mo yẹ yí àti Boko Haram fi bẹ̀rẹ̀ ńbẹ̀. Àwọn bandits tún bẹ̀rẹ̀ ńbẹ̀ torí ti ṣẹ̀ríà lọ yìí náà ni, torí ti Islamic yìí náà ni. Gbogbo state tó wà lókè ọ̀yà tó practice, èwo ló lọ́làáfíà ń bẹ̀? Nígbà tó bá ti mú dọ́yọ̀ sí wọn á mú wá sọ̀ṣun. So tó bá fẹ́ practice, kọ́ lọ sí Ìlọrin náà, kọ́ lọ àwọn ọmọ Ìlọrin, àwọn ló ń pera wọn ní mùsùlùmí, kọ́ lọ ṣe ń bẹ̀. Wọn ò ṣe ń bẹ̀. Ọ̀yọ́ yìí náà ni, Ọ̀yọ́ yìí náà ló ta wa, ló ta Yorùbá sókè ẹrú. The same thing, Ọ̀yọ́ yìí náà ni.
We don't need to be preaching pé ẹ àwọn nìkan kò ń ṣàwọn nìkan o. A ò fẹ́ kán dá padà síbi tó ti ń bọ̀. Àwọn ló condemn ọtí. You are the one that you, ìwọ náà ló sọ lórí program náà tó sọ pé òkè o, ẹ condemn ọtí, ẹ condemn gbá, ẹ condemn àwọn owó tó ń gbà lórí ọtí, fẹ́ máa bá wọn pín, not because of Sharia. So tó bá tó wá mú wá sílẹ̀ Yorùbá tó bẹ̀ gé, ṣé kìí ṣe ibi tó ti máa bẹ̀rẹ̀ nìyẹn? Ṣé èló ní èló lówó tọ̀yọ́ ń generate, tó ń generate nínú àpò Ọ̀yọ́ State?
Tọ́yọ̀ Aláàfin gẹ́gẹ́ generate, èlò ló ń generate?
Sharia Court wá síbẹ̀.
Well, ẹ jẹ́ kí n dá ilé yìí ògùn ń bọ̀ o, ọ̀pọ̀ o, ọ̀pọ̀ o. Ẹ jẹ́ òun kọ́kọ́ ẹ polówó tí mò ń tà náà, tí n bá padà wá káwá tẹ̀ iwájú. God bless you.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara á máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, ó lè jẹ́ Port Harcourt ni, ó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì, apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú?
Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a lè kẹ̀rà láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwem, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwem, it can never be like Godwem. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ káàbọ̀ padà. Now, like I said, ọ̀rọ̀ pọ̀ lórí ọ̀rọ̀ Sharia, ṣùgbọ́n mo fẹ́ tọrọ àforíjì láti play another voice. Lóòótọ́, àwọn tí mo play voice wọn, mi ò tọrọ àyè lọ́wọ́ wọn kí n tó play ẹ̀, ṣùgbọ́n mo mọ̀ wípé inú ò ní bí wọn, kò dẹ̀ ní dùn wọ́n. Ìdí ni pé mo play ẹ̀ láti tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ tó wà níta ni. Ẹgbọ́n nǹkan tẹ́ni náà sọ, òun náà pọ̀ púpọ̀.
Jọ, mo fẹ́ bẹ̀ ẹ́, ọ̀rọ̀ mi lè bí ẹ nínú o, mi mind kó bá mi jà privately, tó ń gbọ́rọ̀ mi, but mo fẹ́ kó wo òmùgọ̀ bẹ̀ kó fi ṣọgbọ́n sórí. You have been blunt and straightforward. Ọlọ́run máa ràn ẹ́ lọ́wọ́. Mọ̀ pé àtakò pọ̀ nílùú tá a wà. Are you getting my point?
Bẹ́ẹ̀ni sir.
Everybody supported you, but the truth of the matter ni wípé Yorùbá ni wá, ó ti sọ èyí tó dáa jù ń bẹ̀. Ṣé n tó kàn lọ́rọ̀ wa ṣé òun nìyẹn? Number two, ilẹ̀ Haúsá tí wọ́n ti ṣe, wọ́n ní ká má mú tí ń bẹ̀. Ṣé òun gbọ́ mi, bọ̀dá?
Mo wà pẹ̀lú yín, sir.
But owó tó ń pa ní ọ̀dọ̀ wa, owó yẹn ni wọ́n ń ná ní ọ̀dọ̀ wọn. Are you getting my point?
Mo wà pẹ̀lú yín.
Now, wọ́n ń pa wá, ẹni tí ò bá kàn ní o mọ̀. You see the way killing are going on daily basis. Ṣé mọ̀ pé tí ìlú wa bá dùn bó ṣe dùn 8 years ago, o ò ní ní project kan tó fẹ́ ṣe mẹ́ẹ̀ kó pẹ́?
Bẹ́ẹ̀ni.
Because people will be important now. Onírọ́ ti pọ̀ jù lọ́tọ̀ lọ, so nobody wanted to come back home. Is it not a shame? Imagine a man of your age tó ti lò 10, 15 years nílùú òyìnbó, kò lè wálé. So sir, wọ́n jẹ́ kí n tún ẹ jẹ́, àwọn mùsùlùmí Yorùbá wọ́n gọ̀ púpọ̀. Nígbà wọn ṣe gọ̀, mùsùlùmí Haúsá àti Yorùbá wọn kì í ṣe kan. Wọ́n ní Yorùbá Haúsá ẹ Yorùbá Mùsùlùmí gẹ́gẹ́ bí ẹlẹ́bọ.
Yes, of course, because lókè ọya, kò sí bó ti wù kéèyàn ó kéwú tó, tó bá jọmọ Yorùbá ò lè lead irun fún ọ. Àmúfilẹ́yìn náà parọ́, Yorùbá ò lè lead irun ní north láéláé. Kó o ti pẹ́ láàrin wọn, kó wọn bá wọn jẹ, bá wọn mú, wọn gbà ọ sẹ́gbẹ̀ẹ́ ni, wọ́n gbà ọ sẹ́yìn ni, ìmáàmù kọ.
Àwọn fúnra wọn ò tí ì mọ̀ pé inú ewu ni wọ́n wà. Wọ́n máa pa onígbàgbọ́ tán, wọ́n máa pa gbogbo yányán, wọ́n máa gbalẹ̀ wa tán. Wọ́n ti ń gbà already. Ogun ti ń jà nílùú wa already, ṣùgbọ́n a ò tí ì mọ̀. Ṣé bẹ́ẹ̀ mi àṣẹ ṣe dàgbà ní ni? Ẹ má brother.
No, not at all.
Ṣé bẹ́ẹ̀ mi àṣẹ ṣe dàgbà nìyẹn? Ìgbà tá a wà ní 25, 27, ta ló gun mọ́tò nù wa?
Kò sí o.
But today, is it the same thing?
Kò rí bẹ́ẹ̀ mọ́ o.
Is it the same thing? So we are being messed up on daily basis. But sori bó ṣe ń tiraka, I know pé ó nira fún ẹ láti ṣe ẹnikẹ́ni. You don't want to offend anybody. Òótọ́ yẹn ó dẹ̀ nira, but don't forget that a lot loves you, but they cannot do than to attack you because of their religious basis. Take it or drop it. Mo fẹ́ kó gba ọ̀rọ̀ mi kó fi pamọ́. Ṣé ń gbọ́ mi? Àwọn kan fẹ́ràn ẹ bẹ̀, wọ́n rẹ̀ láti attack láàrin èrò torí ẹ̀sìn wọn.
Wà lórí.
Inú mi dùn pé ó sọ́jáde lẹ́ẹ̀kan, ẹni tó ní pé ẹlẹ́sìn òun lọmọ ìyá òun, ṣé kìí sọmọ àlè nìyẹn? Kí wá lò kìí sọmọ ìyá mi, akéwì lèmi náà. Kódà mo ṣàwo kí n tó kó lé bẹ̀tì àwò lókìkí bírú yín, and I'm happy like that. Nílùú tí mo dẹ̀ wà, wọ́n mọ̀ mí.
Ọlọ́run kẹ́yìn náà.
Ilé Aláàfin ọ̀run ó mọ̀ mí, àjọ wà nínú ẹgbẹ́ Yorùbá kan náà ni.
Ọlọ́run kẹ́yìn, Ọlọ́run kẹ́yìn.
Ẹ̀yìnkùlé mi nílé ìjọsìn ẹ̀ wà. But ṣé o mọ̀ pé opinion ẹ àti opinion mi kò gbúdọ̀ parallel? Tó bá parallel, a ò kì í ṣe ènìyàn.
Òun làwọn òyìnbó fi dáa jù wá lọ. You don't need to have the same opinion with me, but do I need to hate you? Nílùú yìí, mo ti ń gbébọn kiri, mi ìmọ̀ọ́dún tí mo ti ń gbébọn kiri, mi ò yan ọta ẹyọ kan o. Jọ́sọ̀ lè gbébọn kiri Nàìjíríà kó má yan ọta ẹyọ kan.
Èyí ti dán wo, èmi ò ti yẹ̀ wò, èyí ò ti yẹ̀ wò pé kéèyàn wò ṣé kíní tó gbélé mi lọ́wọ́ etí ẹ̀ ṣiṣẹ́, torí ijọ́ téèyàn bá kó wàhálà lójú ọ̀nà, èèyàn kọ̀ọ̀kan yẹ̀ wò ni èèyàn gbọ́ dídùn ẹ̀. Ókè ókè, ó wà dáadáa, èyí ò ti yẹ̀ wò lóòótọ́.
They will frustrate you to the level.
Èyí ò tiẹ̀ ti fẹ́ dán wò náà bí ṣe kíní ìṣiṣẹ́ àbí òṣìṣẹ́.
Yeah, because they want to frustrate you, they want to make you get angry. And any problem tó bá ń ṣe nǹkan tó bá ti support mi, bí mo ṣe máa já ikulẹ̀, ìyẹn ni problem wa. Àwọn Yorùbá náà Muslim, àánú wọn ń ṣe mí gan-an. Nígbà tí wọ́n fi ń ṣe mí nìyí, n fẹ́ kó ṣàlàyé, kí n ṣàlàyé fún ẹ. Bí wọ́n ṣe gbà lọ́ni mọ́ wa lọ́wọ́ nìyẹn. Àwa bá ìtàn ni. I'm young. I'm just a little bit older than you. In my guess. O kàn guess me, I know I'm older than you a little bit. Òye tó o ní, mi ò ní ìdajì ẹ̀. Iṣẹ́ tó ti ṣe, mi ò ṣe dájì ẹ̀. I am good in different area, but I am happy each day tó bá ń gbìyànjú, kódà nígbà tó bá ṣe àṣìṣe. I watch your program on daily basis and I followed you láti gba Yorùbá Nation. Mo ti ń follow ẹ. I don follow you before.
God bless you.
But tí n bá ti dẹ́n tó ń ṣe tí wọ́n ṣe tó dẹ̀ mọ́ ṣe, I always love them because àwọn bí Gbẹ́ngà Adébóyè, nígbà tó ti kú, we are thinking pé can we get anybody? But economy ti wá mẹ́sì èèyàn báyìí, ẹ tó bá gbóòótọ́ lọ́wọ́ apàrọ̀ tó pé kí ni ó fẹ́ tẹ́yàn lọ́rùn. Èmi ò ń tẹ́yàn lọ́rùn lórí TikTok tó máa ń sọ̀rọ̀ Yorùbá. Tí n bá ti sòótọ́ fún wọn, wọn like ẹ̀. So mi ò bó ṣe wò mí, mi ò ń ṣọ̀rẹ́, mi ò dẹ̀ fẹ́ ọ̀rẹ́, mi ò dẹ̀ ní ìdọ̀rẹ́, torí nígbà tá à ń ṣọ̀rẹ́ gan, kí láǹfààní ẹ̀? Àbó get mi?
Ó yé mi.
Bí èèyàn ṣe máa ń wo nǹkan nìyẹn.
Ó yé mi.
So sincerity, ṣe get mi, sir? Kò lè lọ nílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá yàtọ̀ sí gbogbo ìlú. Ṣé ń gbádùn mi? Ohun tó ṣẹlẹ̀ tí wọ́n ti ẹnìkejì ẹ mọ́lé, Oríyọmí, ṣé kò ṣẹlẹ̀ ní Kaduna? Kò ṣẹlẹ̀ nílẹ̀ Ìgbò? Ṣé pọ́pọ́n tí wọ́n mọ́lé?
Àbí ó ṣẹlẹ̀ l'Ábùjá o.
Lábùjá ọlọ́mọ sọ yìí. Ṣé pọ́pọ́n tí wọ́n mọ́lé? Ibẹ̀ yẹn mo kọ́ fẹ́ wò. Àwa fúnra wa lọ́ta ara wa. Níbi báyìí, máa pe commissioner of police, wọ́n ní kó lọ arrest Awikonko just because mi ò like ẹ̀. Kò ní sí pé bóyá ó ṣẹ̀bi physically, ó ti pẹ́ tó ti ń sọ àwọn ọ̀rọ̀ tó tako iṣẹ́ burúkú ọwọ́ mi. Torí bí a ṣe ń kóra wa lọ́bẹ̀, Délé Fárótìmí, bàbá Afẹ́ Balọ́lá, ọdún mélòó kù tó fẹ́ lò láyé?
Kò pẹ́ mọ́ o.
Wọ́n ti ẹ̀ ń ṣe oògùn, oògùn yẹn ṣé kò ní tán lọ́jọ́ kan?
Bẹ́ẹ̀ ni o.
So look at our life today, we become best and slave. Bó ṣe wà yìí, tó bá dé ìlú òyìnbó, you are useless. So my brother mi, tó bá dé ìlú òyìnbó, ó ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ àti scratch ni.
Ó yé mi, ó yé mi.
In fact, MC ló máa fi jẹun kó tó bá MC yẹn jẹun gan, àwọn Yorùbá náà máa bínú pé, ah, ṣé òun nìkan ló wà ń bẹ̀ ni?
Well, honestly, gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, ilé ìtàwọn èèyàn send sí mi lórí WhatsApp tí mi ò keep, àti ní comment section, àti ní voice note tí mi lè play gbogbo ẹ̀ tán, ó ní message tó pass across. Now, màá fi lè mọ níbí because mo fẹ́ gbìyànjú àkọ́kọ́ láti sọ ọ̀nà àbáyọ. Ẹlẹ́ẹ̀kejì ni pé ká kọ́kọ́ sọ òfin sharia àti ìjìyà tó mú dání. So I am doing this not because of how many views ló fẹ́ ní, but I want to do it for record purpose, torí lọ́la eléyìí tí mo ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni ó gbọ́ Awíkonko sọ báyìí, Awíkonko sọ báyìí náà ni mo ti ń gbọ́ response ẹ̀ immediately. Láyé àtijọ́ la sọ̀rọ̀ mọ́ gbèsè àti ń gbèsè ọ̀rọ̀ wa nísìn. So with that ni ló jẹ́ kí n wá fún part two, ní ó tún jẹ́ kí n wá fún part three. Part three yẹn máa base lórí subject méjì péré. First subject, Sharia law consequences, effect wo ló ní nílẹ̀ Yorùbá. That is number one, segment one. The other segment will be, what is the solution to this Sharia law of a thing in Yorùbá land? So ẹ like, ẹ follow page mi lórí Facebook. Èyí tẹ́ bá ti wo apá kìíní, ẹ lọ wò ó, rògbòdìyàn lórí ọ̀rọ̀ Sharia law. Part two lélẹ́yìí, part three ń bọ̀. God bless you.
Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362. Akú ọdún, akú ìyèdún, èmi wá ó ṣe púpọ̀ rẹ̀ láyé, láàyè àti láàyè rere. Bó tiẹ̀ jẹ́ pẹ́ fún mi ní oúnjẹ ọdún, ẹ̀ sì fún mi ládìí ọdún, mi ò bínú. Ọmọ Ọlọ́run kì í bínú. Tó lágbára Ọlọ́run, padà bọ̀ fún part 3 lórí ọ̀rọ̀ Sharia law. Ó possible kí n wá fún part tó pọ̀ lórí ọ̀rọ̀ Sharia law. We have to reject it in totality. God bless you all.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá, pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.